Eléyìí lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho. Mo rí i pé wọ́n jókòó sáàárín àwọn olóṣèlú, not just sitting now, wọ́n jókòó sáàárín àwọn olóṣèlú. Wọ́n á rí i pé àwọn èèyàn ò sí lẹ́yìn wọn. Kí ni eléyìí túmọ̀ sí, Olúwa? And then ìjọba Tinubu yìí nílò àdúrà gidigidi because it's close to the election. Àwọn ìṣẹ̀lẹ̀ ká máa ṣẹlẹ̀ tí òun gan á máa wò pé tá jẹ́ jìnnìjìnnì bọ́ òun gan pé ṣé màá dẹ̀ wọlé báyìí, tó yẹ pé àwọn ìṣẹ̀lẹ̀ yẹn á massive gan tó máa máa ṣẹlẹ̀. Ká má tún rí ìṣẹ̀lẹ̀ ti Chibok girls tó ní agbára.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ ẹṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójú ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé lẹ ti bú tán. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé lẹ ti bú tán sẹ́. Àtùpà fàbùkẹ́sàyà ọ̀rọ̀ wá ní ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ògo, ìyìn àtọlá fún Ọlọ́run ọba dẹ́dà aṣẹ̀dá mẹ̀dá. Tóbi Fásùgbà lórúkọ mi. Prophet Tèmítọ́pẹ́ Solomon wà lójú òpó wa ń bí. Mo kí wọn, kí wọn. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà kẹ́ kí àwọn èèyàn tó ń wò yín jákèjádò àgbáyé.
Mo kí gbogbo àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí nínú ayé wọn.
Àmín.
Lórúkọ Jésù, jálẹ̀ ọdún yìí, wọn ò ní sun ẹkún kíkorò láyà lórí ọmọ ni. Àwọn ọmọ náà ò ní sun ẹkún kíkorò lórí gbogbo abiyamọ tó ń gbọ́ mi.
Àmín.
Mo gbàdúrà fún gbogbo abiyamọ tó ń gbọ́ mi, wọ́n á jèrè ọmọ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá dúró pé wọ́n ní jèrè ọmọ, wọn ní ó kọjá lọ bojì lójijì lórúkọ Jésù Kristi. Dẹ̀ gbàdúrà fún iléeṣẹ́ yín náà, yóò lọ síwájú lórúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo ọ̀run àpáàdì kò ní borí yín àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí wòlíì, ǹjẹ́ iṣẹ́ wo lọ́lọ́run fi rán yín sáwọn èèyàn lásìkò yìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó máa ń bá wa sọ̀rọ̀, tó máa ń fi nǹkan hàn wá. And then Amos 3:8, ó ní Ọlọ́run á máa fi àṣírí rẹ̀, á fi àṣírí hàn àwọn wòlíì ẹ̀, kí nǹkan tó ṣẹlẹ̀ á fi hàn wọ́n, because Ọlọ́run ni Ọlọ́run tó ní àṣírí lọ́dọ̀. So tó bá fi hàn yàn gẹ́gẹ́ bí wòlíì, èèyàn á sọ. Àwọn tó bá rán yàn sí, tó bá gbégbèsè, kò ní rí bẹ́ẹ̀. But lọ́pọ̀ ìgbà àwọn èèyàn ti ka wòlíì sí pé àfikán ríran ibi àfikán náà. Àwọn nǹkan kan wà tó yẹ wípé tẹ bá rí, tẹ bá sọ fún ẹni yẹn, tó bá gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó kàn dàbí àlá tí èèyàn gangan fúnra rẹ̀ máa ń lá ni. Tó bá lálàá ibi, ṣé wòlíì ló wá sọ àlá ló wá ní kò lálàá ibi ni? Ìwọ ló lá. Tẹ́ni ò bá gbé ìgbésẹ̀ lórí ẹ̀, àlá yẹn máa padà ṣẹ lé wọn lórí. But tó bá gbé ìgbésẹ̀, àlá yẹn ò ní ṣẹ. Mo rántí mo ṣe interview kan láìpẹ́ yìí tí mo sọ ohun tó Olúwa fi hàn mí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí pé nǹkan báyìí báyìí tẹ́ sọ, nǹkan báyìí báyìí tẹ́ sọ. But however, a fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run. Olúwa fi ìran ńlá kan hàn mí. I think 2 days or 3 days ago, Olúwa fi ìran ńlá kan hàn mí. Ohun tí Olúwa dẹ̀ fi hàn mí, ó dá lórí orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa ní a nílò láti gbàdúrà gidi. Mi ò really mọ ìgbà tó máa ṣẹlẹ̀, but between now sígbà kọ́dún yìí tó parí ṣá, close to the election, kí a ká má tún rí ìṣẹ̀lẹ̀ ti Chibok girls tó ní agbára. Ẹ gbọ́ dáadáa, ìṣẹ̀lẹ̀ tó dàbí ti àwọn Chibok girls, àwọn ọmọ tí wọ́n lọ gbé, tẹ́ pé títí dòní àmọ́ bóyá wọ́n ti rí wọn ní àbọ̀ wọn rí wọn àti ẹ̀mọ́ kókó yẹn, but kó má tún lọ kí, but I see something even more severe ju ti gbà yẹn lọ, kí ó má di wípé ibi tí wọ́n ti ń múra ètò ìdìbò, nǹkan bẹ́ẹ̀ yẹn á kàn déédéé ṣẹlẹ̀ ní tó níbi tí àwọn èèyàn tiẹ̀ fọkàn sí. Eléyìí yàtọ̀ sí gbogbo àwọn ibi tí wọ́n ti ń gbé àwọn èèyàn, níbi tí wọ́n tiẹ̀ fọkàn sí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè wáyé.
tí wọ́n máa lọ ru àwọn ọmọ again. Ló wá ní ká gbàdúrà gidigidi. And then tá a bá sọ pé ká gbàdúrà gidi, that does not implies that àwọn tó bá wà in authority kan má ṣe ojúṣe wọn. Ó kàn dàbí ẹni tó ìyàwó ẹ̀ lóyún, tó lóun gbàdúrà kó sọ̀ láyọ̀, tí ò ra nǹkan ọmọ, tó ní òun gbàdúrà bí mọ̀ bóyá Pampers àti gbogbo ohun tíyàwó need yóò jábọ́ látòkè ni. So ohun tó wà, ohun tí mò ń try láti sọ ni wípé àwọn tí ọ̀rọ̀ yìí kàn, ìjọba need láti gbé ìgbésẹ̀ láti intensify security. But ohun tí mo rí nìyẹn. Mo dẹ̀ rí pé kíní yìí it's part of strategy to, báwo ni mo ṣe fẹ́ pè, láti sabotage ìjọba. So wọ́n need àdúrà gidigidi o. And then ìjọba Tinubu yìí nílò àdúrà gidigidi because it's close to the election. Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí òun gan á máa wò pé tá jẹ́ jìnnìjìnnì bọ́ òun gan pé ṣé màá dẹ̀ wọlé báyìí, tó yẹ pé àwọn ìṣẹ̀lẹ̀ yẹn á massive gan tó máa máa ṣẹlẹ̀. A gbọ́dọ̀ gbàdúrà gidigidi káwọn new commissioner of police, gbogbo ohun tó bá yẹ kán ṣe. Mo fẹ́ àṣàṣì klandalaba kashanda, mo fẹ́ kí arákùnrin náà wí pé Ọlọ́run ló gbé wọn síbẹ̀ for a reason ní àkókò yìí. But ohun tó kàn wá ń bẹ̀ ni wípé wọ́n ní láti, and then this is not a place whereby àwọn èèyàn expect there are some, ẹ mọ̀ pé bí orílẹ̀-èdè wa ṣe rí, ó ti ní àwọn nǹkan kan tẹ́ pé I expect ẹ̀ láwọn ibì kan pé tó bá ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. But eléyìí, it's a strange something, and then it's even more severe than that of Chibok girls. Ohun tó lágbára gan ni, ohun tó lágbára gan ni. So orílẹ̀-èdè yìí ní ìdí àdúrà, bíi pé ẹ mọ̀ bíi pé orílẹ̀-èdè jókòó lórí ẹ̀tù ìbọn òun ni ọ̀pọ̀ tá a wà báyìí. So we really need prayers, and then kí every hand be on deck. Gbogbo àwọn tó yẹ kán ṣiṣẹ́ wọn, kán ṣiṣẹ́ wọn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. But èyí tí Ọlọ́run fi hàn mí nípa abala lalaba kasalima ranta tata abala bẹ́ẹ̀ nìyẹn. And then Baba Tinubu, there is going to be more challenges, more challenges that will be fearful, that he himself will be thinking that, will I truly win this election? Ìyẹn bẹ́ẹ̀. Then alibro satayi klanama kasazaza, mo rí ìran yẹn, eléyìí lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho. Mo rí i pé wọ́n jókòó, mo rí wọ́n jókòó sáàárín àwọn olóṣèlú, not just sitting now, wọ́n jókòó sáàárín àwọn olóṣèlú. Mo á rí i pé àwọn èèyàn ò sí lẹ́yìn wọn. Kí ni eléyìí túmọ̀ sí, Olúwa? Ẹ gbọ́ dáadáa. Mo rí i pé wọ́n jókòó, kò ṣe pé wọ́n kàn dá jókòó lásán, wọ́n jókòó sáàárín àwọn olóṣèlú. Mo rí i pé àwọn èèyàn díẹ̀díẹ̀ wọ́n ń kúrò lẹ́yìn wọn. Ohun tí eléyìí imply nìyí tí bàbá Olóyè Sunday Igboho, because I see like there are three rows before him, bí ọ̀nà mẹ́ta or so. Àlàáfíà wà fún wọn lọ́nà yẹn o. Á pé táwọn bá choose láti rìn lọ́nà yẹn, àwọn kan máa fi wọ́n lẹ̀, but àwọn ló máa wá decide wípé ṣé àlàáfíà tó wà ń bẹ̀ làwọn fẹ́ ni àbí àwọn èèyàn tó yẹ àwọn ká. But mo fẹ́, èmi ò bá sọ pé èèyàn á fẹ́ choose ibi tí àlàáfíà wà. Báwọn èèyàn bá tiẹ̀ sí lẹ́yìn èèyàn, tí àlàáfíà bá ti wà, ó ti àbùṣebùṣe or whatever, báwo náà ṣe máa ń sọ. So ohun tí mo kàn rí nìyẹn. Mo rí pé so àwọn máa experience pé àwọn kan kankan á máa já lẹ́yìn wọn pé, "Ah, ebi nǹkan báyìí lánàá fẹ́ ṣe, nǹkan báyìí lánàá fẹ́ ṣe," whereas ohun tí wọ́n really clamor for pé Yorùbá Nation, Yorùbá Nation, ohun tó ní agbára ni ní àkókò yìí, tó jẹ́ wípé ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tí àwọn èèyàn téèyàn jà fún tí wọ́n sí nínú ìṣọ̀kan, so tí èèyàn bá kàn fi ara ẹ̀ sí ojú iná, àhá kan wẹ̀yìn wò, kò ní rí anybody. So then Ọlọ́run ti fún wọn níbi like three ways now. So but tán bá mọ́nà tí mò ń sọ yìí, what mo rí wọn tán jókòó sáàrin àwọn olóṣèlú, there is peace actually, but àwọn kan á kúrò lẹ́yìn wọn. So he's going to experience some kind of betrayals. Àwọn kan máa kúrò lẹ́yìn wọn, máa wò pé, "Ah, no, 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 no." So tán bá mú ọ̀nà yẹn, ohun tí mo kàn rí tó máa tó likely kó ṣẹlẹ̀ náà, kò ṣe pé tó likely, ohun tí mo rí nìyẹn. So ìyẹn bí abala bẹ̀ yẹn ṣe rí nìyẹn. So mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, ààbò Ọlọ́run á dájú lórí wọn lórúkọ Jésù.
Àmín.
Then another thing, Olúwa sọ fún mi pé lákòókò yìí, between now and June, àwọn èèyàn gbọ́dọ̀ kíyèsára fún ìmọ̀ràn Àyítófélì tó ń ba ayé ẹni jẹ́. Bíbélì fi yé wa nínú ìwé First Samuel wípé tí Àyítófélì tó bá báyàn nímọ̀ràn báyìí, á dàbí pé ṣe ni Ọlọ́run ló gbàyàn nímọ̀ràn yẹn.
So bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, ohun tá a máa ń sọ ni pé Olúwa sọ, Olúwa bẹ́ẹ̀ ni, Olúwa sọ ìmọ̀ Àhítófẹ́lì di asán. Ẹ gbọ́ o, ọgbọ́n kan ní, a kind of wisdom tó yẹ pé tó bá gbàyàn nímọ̀ràn, ibi tí ìmọ̀ràn yẹn tó ṣe dé, wọ́n á rò pé Ọlọ́run ló gbàyàn nímọ̀ràn ni. Olúwa sọ fún mi pé kí káwọn èèyàn kú kíyèsára ní àkókò yìí fún àwọn ìmọ̀ràn Àhítófẹ́lì tó yẹ pé á dàbí ìgbà pé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ṣùgbọ́n ìmọ̀ràn yẹn, ìmọ̀ràn ìparun, ìmọ̀ràn tó rányàn, tó mú kéèyàn kúkú òjijì, ìmọ̀ràn tí ò ti ọwọ́ Olúwa wá ni, ṣùgbọ́n ó máa jọ wípé, ah, Ọlọ́run ló ń sọ̀rọ̀, but ìmọ̀ràn tí ó yẹ pé á ba yí ẹni jẹ́ ni. Olúwa ní pàápàá jùlọ àwọn ọ̀dọ́ nílò láti kíyèsára, láti ṣọ́ra fún ìmọ̀ràn yìí. Àwọn ìmọ̀ràn yẹn ní àmọ̀ràn wípé, à ṣe báyìí, wà lówó, àní kó bá ti lówó, wà tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọn ò ní sọ repercussion ohun tí ó máa tẹ̀yìn ẹ̀ jáde ju pé ẹ wàá padà sọ́dọ̀ Ọlọ́run lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọn ò ní sọ fún wọn pé bóyá ọdún 3 náà máa ní láti lò, bóyá wọ́n nílò láti lọ máa bá wèrè sùn. Wọn ò ní sọ àwọn wàhálà yẹn fún wọn. Ó dìgbà tán bá wọnú ẹ̀ tán kó tó di pé wọ́n á máa sọ fún wọn pé ọ̀nà tó choose yìí o, báyìí là á ṣe ṣe o, báyìí ló ṣe máa fi renew agbára. Malalita sasa yita labakandi glimoko shanda. Olúwa dẹ̀ sọ fún mi pé àṣírí àwọn ritualist, tá bá ti bẹ̀rẹ̀, tá bá ti wọ towards April ending, May, June, àṣírí wọn máa máa tú massively. Ọwọ́ máa máa tẹ̀ wọ́n. Ẹnu tiẹ̀, ọwọ́ máa máa tẹ̀ wọ́n gidi gan. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. And then mo ti sọ eléyìí ní interview kan, we still need, a nílò láti gbàdúrà dáadáa. I see lákòókò yìí major road accident. We just need to keep praying kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó máa ṣàn fún wa, kó máa dáàbò ẹ̀bò wa, kó pa wá mọ́. And then gbogbo àwọn tó ń wakọ̀, kí wọ́n drive carefully. Kò ń ṣe pé kankan máa sáré, ẹlòmíì máa sáré recklessly. Èèyàn lè speed, but kó tẹ́ pé á speed pẹ̀lú làákàyè, pẹ̀lú wisdom. Kò ń ṣe pé kó máa overtake níbi tí ò yẹ kí ó ti overtake. Lórúkọ Jésù Kristi, àní fi ọjọ́ ọlọ́jọ́ lọ lórúkọ Jésù Kristi. And then April yẹn jẹ́ zeri brakasali maratatayanda. April yẹn jẹ́ oṣù ìrànlọ́wọ́. Ó dẹ̀ mo dẹ̀ rí pé wọ́n mú ìgbálẹ̀, wọ́n ń gbá àwọn èèyàn kan kúrò, wọ́n ń gbá àwọn èèyàn, àwọn mazasi club barita.
Oṣù ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀, ó jẹ́ oṣù ìrànlọ́wọ́, ó jẹ́ oṣù ìrànlọ́wọ́. Mo dẹ̀ rí tí wọ́n mú ìgbálẹ̀ tí wọ́n gbá, tó ń gbá nǹkan. Kí ni ìtumọ̀ èyí? Àwọn èèyàn ni wọ́n ń gbà yìí, àwọn èèyàn ni wọ́n ń gbà yìí, àwọn èèyàn náà ń gbà yìí. Olúwa ní gbogbo àwọn tó ti di ìtẹ̀síwájú àwọn kan mọ́lẹ̀, tán dè mọ́lẹ̀, òun á gbá wọn kúrò nípò yẹn kí àwọn tóun ti ṣètò ìtẹ̀síwájú yẹn fún kan bọ́ síbẹ̀. Ó túmọ̀ sí wípé there is going to àwọn promotion máa wà fún àwọn èèyàn, àwọn tó especially bóyá àwọn tó ń ṣiṣẹ́ lọ́fíìsì tó yẹ pé bóyá wọ́n ní ọ̀gá kan tó ti gbé ṣù mí, tó ti gbé Sátánì mi, tí Sátánì ti wọnú ayé ẹ̀, tó jókòó lé ìtẹ̀síwájú àwọn èèyàn. Nǹkan kan á gbà kúrò, àìsàn lè gbà kúrò, ikú òjijì lè gbà kúrò, kí àwọn tí wọ́n lè treat fáìlì àwọn ènìyàn, because mo rí i pé bó ṣe ń gbá àwọn ènìyàn jáde, wọ́n mú àwọn fáìlì àwọn èèyàn, wọ́n mú jáde. Azali brata kìdìdì lè tẹsálì braka ṣàǹdà. Ìyẹn ni àwọn tí Olúwa fi hàn mí. And then lórí Amẹ́ríkà, ká bẹ̀rẹ̀ ká tẹ̀síwájú láti máa gbàdúrà fún àwọn èèyàn wa. But one major thing ni pé gbogbo ọmọ Ọlọ́run tí ó bá ìtọ́ni Ọlọ́run lọ síbẹ̀ yẹn, tí Ọlọ́run sọ fún, tí tó dẹ̀ di òpó Ọlọ́run mú, tó dẹ̀ ń ṣe ohun gbogbo tó yẹ kó ṣe, àwọn ní gbogbo policy or whatever tí Trump bá gbé jáde, àwọn ló máa rẹ́yìn Trump ní gbogbo policy ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Kò sí bí mímì náà ṣe tó, gbogbo ohun tí wọ́n nílò náà máa rí gbà. Policy yẹn kọ́ ló máa mú wọn kúrò ńbẹ̀. That is, bó ṣe jẹ́ nìyẹn ṣá. Àlàáfíà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀dà àwọn èèyàn tí ẹ sọ lẹ́ẹ̀kan nípa tọ̀rọ̀ Olóyè Sunday Igboho, àwọn kan tẹ́ sọ pé wọn ò ní faramọ́ Olóyè Sunday Igboho, wọn á bẹ̀rẹ̀ sí yẹ̀bá kúrò lẹ́yìn Olóyè Sunday Igboho yẹn. Kí wàá ṣe lámọ̀ràn kankan fúnru wọn?
Ẹ ṣe mọ̀ pé ìgbà tí wọ́n tán fi wọ́n tẹ̀dí sí wọn, tí wọ́n lè rìn bó ṣe yẹ kán rìn, mo dẹ̀ tún gbọ́ dàpọ̀ wọn náà, wọ́n freeze account wọn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé àwọn ẹni yẹn, ṣé kí ni wọ́n ṣe láti fi assist wọn? Tí n bá ṣe pé nípa oore ọ̀fẹ́ àti àánú àti ìgbésẹ̀ tí àwọn ọba ẹ̀dùn bàbá wa Olúbàdàn tí wọ́n gbé.
So àwọn decision kan wà tó yẹ pé téèyàn bá gbé, kò lè dùn mọ́ àwọn kan nínú, but èèyàn ló máa wò pé ṣé mo láyọ̀ nù ohun tí mo gbé yìí, ṣé àlàáfíà wà nù ohun tí mo gbẹ́sẹ̀ lé yìí? Tálàáfíà bá ti wà ń bẹ̀, á wá kú pé tó bá kọ wájú sí ọ kó ta, tó bá kù wọ nìkan kó túra ara ẹ̀ pa. So nǹkan tí màá sọ láàrin yẹn nìyẹn. Tó bá wù wọ́n ni, but wọ́n gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn tún tì wọ́n sínú another hílàhílo.
Ok, ó dáa, bó bá jẹ́ bẹ́ẹ̀, ó dáa.
Ẹ rántí wípé ẹ wo ẹ Nnamdi Kanu báyìí nísìnyí, ẹ mọ̀ pé kinní ló wà báyìí, prison ló wà báyìí. So kọlọ́run kó ràn wá lọ́wọ́ o, ọ̀rọ̀ wọn ò ní rí bẹ́ẹ̀ o.
Ó dáa, ẹ ṣeun gan sà. Ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn ká tó máa lọ lórí ètò. Kẹ́ẹ̀dẹ̀ pé nọ́mbà yín, ìdárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Gbogbo ẹ̀ jùlọ Gbogbo ẹ̀ jùlọ, kò sí àsọtẹ́lẹ̀ kan tí ó bá sound unpleasant tí ò sí àtúnṣe tí Ọlọ́run ò dẹ̀ lè yí padà. Mo máa ń sọ lọ́pọ̀ ìgbà wípé Ọlọ́run rán wòlíì sí Hezekiah, ó dẹ̀ tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run dẹ̀ change ẹ̀. Ohun tí mo fẹ́ sọ fún ọ tó ń gbọ́ mi ni wípé bóyá ìwọ ló lálàá o, bóyá wòlíì ló jíṣẹ́ fún ọ pé ibi kan ń bọ̀ o, palẹ̀ ilé ẹ mọ́. Tó bá ti lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, kò sí àsọtẹ́lẹ̀ kan tí Ọlọ́run ò lè yí padà kó sọ di rere. Kò sí àlá kankan tọ́lọ́run ò lè yí padà kó sọ di rere, torí agbára Ọlọ́run wà síbẹ̀. It's the same yesterday, today and forevermore. Ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé Jésù nìkan ni ọ̀nà ìyè. Kò sí ọ̀nà fún ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe nínú orúkọ Jésù Kristi, orúkọ tí a fi fún wa. La inú rẹ kó jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Nínú ẹ̀ ní ìṣẹ́gun, Romans 10, nínú ẹ̀ ní ìṣẹ́gun àti ìgbà wà kàn lanu, wàá gbàgbọ́ nú ọkàn rẹ, wàá lanu, wàá jẹ́wọ́ wípé lóòótọ́ ló kú tó sì jíǹde ní ọjọ́ kẹta. Gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Mo sì ní ayọ̀ láti sọ fún ọ wípé wàá jẹ́rìí wípé rere ni Olúwa. God bless you. Orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917.
Ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí fún ti dédé àsìkò yìí. Kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ ní comment section yẹn, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín. Tóbi Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ ẹ̀sùn. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójúgun, ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn ìgbà ilẹ̀ ti bú tán. Nísẹ̀yìn àwọn ìgbà ayé ilẹ̀ ti bú tán sẹ̀. Àtùpà fàbùkẹ́ sáyà ọ̀rọ̀ wa ni ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.